Ẹ̀yin èèyàn lé, lórí ọ̀rọ̀ update ikú olóògbé Mohbad, òun la tún mú wá. Ẹ rántí pé a ti sọ fún yín pé àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad, èní ni wọ́n tún ṣe ìpàdé. Ṣé ẹ mọ̀ pé a ti sọ pé every Friday ni wọ́n máa máa ṣe ìpàdé? Èní ni wọ́n tún jáde láti ṣe ìpàdé tó jẹ́ 13th of October 2023. Ẹ jẹ́ ká máa gbọ́ ìtẹ̀síwájú ọ̀rọ̀ yìí lọ. A dúpẹ́ lọ́wọ́ àwọn coroner èyí tí wọ́n wà ní Ìkòròdú tí wọ́n ń ṣe ìwádìí lórí ẹjọ́ ikú olóògbé Mohbad. Gbogbo àwọn tí wọ́n ti gbé kalẹ̀, àwọn ìgbìmọ̀ tí wọ́n ti gbé kalẹ̀, gbogbo wọn ló pàdé lẹ́ni pẹ̀lú gbogbo àwọn suspects àti àwọn agbẹjọ́rò wọn àtàwọn lọ́ọ̀yà olóògbé àti human rights lawyer náà. Gbogbo àwọn ìgbìmọ̀ yìí, wọ́n dìde sí ọ̀rọ̀ yìí láti fi ìdí òtítọ́ múlẹ̀. So ẹ jẹ́ ká gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ. Ṣé ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá náà, àwọn náà ń ṣe investigation wọn, kò dẹ̀ ń ṣe ọ̀rọ̀ kékeré ní ọ̀rọ̀ yìí. Gbogbo wa la mọ̀ pé on the 12th of September ni olóògbé jáde láyé. Wọ́n dẹ̀ wá lọ bò mọ́lẹ̀ ní ọjọ́ kejì ọjọ́ tó jáde láyé. Ṣùgbọ́n nígbà tí àwọn ọlọ́pàá máa bẹ̀rẹ̀ ìwádìí wọn, wọ́n ní kán lọ wú òkú olóògbé jáde láti lọ ṣe autopsy fún olóògbé. Àtìgbà yẹn dẹ̀ ni wọ́n ti mú àwọn suspect márùn-ún sí ìpamọ́, èyí tó jẹ́ Naira Marley, Sam Larry, nọ́ọ̀sì tó fún olóògbé lábẹ́rẹ́, ọ̀rẹ́ tó lọ pe nọ́ọ̀sì wá àti Prime Boy, èyí tó jẹ́ ọ̀rẹ́ olóògbé. Ẹ jẹ́ ká jọ máa gbọ́ gbogbo ọ̀rọ̀ náà lọ. So tí táwọn ọlọ́pàá yìí tán bá ti ṣe ìwádìí wọn, wọ́n á gbé gbogbo ìwádìí, wọ́n á gbé lọ sọ́dọ̀ àwọn coroner. Àwọn coroner yìí, àwọn náà wá máa bẹ̀rẹ̀ investigation lórí gbogbo ọ̀rọ̀ àwọn suspects àti gbogbo nǹkan tán kọ. Àwọn náà máa ṣe ìwádìí fínífíní lórí ẹ̀. So ìdájọ́ ilé ẹjọ́ sì máa wáyé, ṣùgbọ́n wọ́n sì ń ṣe investigation lórí ọ̀rọ̀ ikú Mohbad ni. Òun náà dẹ̀ ni àwọn coroner yìí náà ń gbé yẹ̀wò lórí gbogbo àwọn suspect tí wọ́n ti mú. Ṣùgbọ́n àwọn èèyàn jáde, wọ́n sọ̀rọ̀ o, wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá o. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Wọ́n ní kí ló dé tí wọ́n pe ìyàwó olóògbé kí wọ́n interrogate ìyàwó olóògbé? Wípé àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ kán bi ìyàwó olóògbé, wípé ṣùgbọ́n wọn ò bí. Wọ́n ní àwọn ọlọ́pàá ò ṣe iṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe lórí ìyẹn. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ní àwọn ti béèrè lọ́wọ́ ìyàwó olóògbé, àwọn ti béèrè question lọ́wọ́ ìyàwó olóògbé. Wọn ò kàn gbé nǹkan tán béèrè lọ́wọ́ ẹ̀, wọn ò gbé síta ni. Wọ́n ní kí ló dé tí wọ́n lè mú Wùmí as prime suspect, tó jẹ́ nọ́ọ̀sì ni wọ́n lọ mú as prime suspect? Tí nọ́ọ̀sì dẹ̀ fún olóògbé lábẹ́rẹ́, Wùmí wà ńbẹ̀, ọ̀rẹ́ Mohbad tó lọ pé nọ́ọ̀sì wá wà ńbẹ̀. Wípé kò ṣáà ń ṣe pé ìkọ̀kọ̀ ló ti fún un lábẹ́rẹ́. Wípé wọ́n dẹ̀ ti lọ yẹ abẹ́rẹ́ tí nọ́ọ̀sì fún olóògbé wò, wọ́n rí pé kì í ṣe pé bóyá nǹkan tí kò yẹ kó gún olóògbé ló gún. Wípé so wípé kí ló dé tán wá da gbogbo ẹ̀ lé nọ́ọ̀sì lórí? Wípé ṣé nítorí nọ́ọ̀sì jẹ́ ọmọ táníkà ni wọ́n fi da gbogbo ẹ̀ lé nọ́ọ̀sì lórí ni? Wọ́n ní àbí ṣé wọ́n fẹ́ da gbogbo ọ̀rọ̀ yìí lé Prime Boy lórí nítorí wọ́n ń sọ pé òun àti olóògbé náà jọ jà last? Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ní àwọn ò di ẹrù léèyàn kankan lórí o. Àwọn sì ń ṣe ìwádìí àwọn bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ. Wípé láìpẹ́ ẹ máa gbọ́ gbogbo nǹkan tó wà nínú ọ̀rọ̀ yìí. Ilé-ẹjọ́ tó fi ìkàlẹ̀ sí Ìkòròdú, èyí tó jẹ́ Magistrate Court tó wà ní Ìkòròdú. Wọ́n ní governor àti àwọn èèyàn kan tó lágbára ní ìgbìmọ̀ kan gbọ́dọ̀ wà ní ilé-ẹjọ́ coroner láti ṣe ìwádìí irú ikú tó pa olóògbé. Wípé àwọn fẹ́ mọ ìdí irú ikú tó pa á. Wípé kí ni nǹkan kan tó ṣe gangan, àwọn fẹ́ mọ̀. Wípé tó bá jẹ́ èèyàn ló pa, àwọn fẹ́ mọ̀. Wípé àwọn fẹ́ ìwádìí yìí kó jáde ní òtítọ́ àti ní òdodo. Wọ́n ní tó bá dẹ̀ jẹ́ èèyàn ló pa, àwọn ta ló pa á? Wọ́n ní nǹkan tí àwọn alágbára yìí ń sọ nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ìgbà tí wọ́n ṣe ìpàdé èyí tí wọ́n ṣe tẹ́lẹ̀ ní Ọ̀sẹ̀ tó kọjá, wọ́n mú on the 13 tó jẹ́ ọjọ́ Friday lẹ́nìí ni wọ́n ṣe ìpàdé míì. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ mú tó jẹ́ suspect pátápátá, gbogbo wọn ló tẹ̀lé wọn lọ síbi ìpàdé yẹn. A dẹ̀ ní láti tún máa dárúkọ wọn mọ́. Gbogbo wọn náà láti kọ́kọ́ dárúkọ wọn síwájú. So wọ́n ní ilé ẹjọ́ coroner, gbogbo nǹkan tí wọ́n ìgbékalẹ̀ ọ̀rọ̀ wọn ni mo fẹ́ máa sọ fún yín. Wọ́n ní ilé ẹjọ́ coroner pe Naira Marley o. Wọ́n ní wọ́n pe Prime Boy o. Wọ́n ní wọ́n pe Sam Larry o. Wọ́n ní wọ́n pe nọ́ọ̀sì alábẹ́rẹ́ tí ó fún Mohbad lábẹ́rẹ́. Èní ni wọ́n jókòó ṣe ìpàdé yìí ní Ìkòròdú. Wọ́n ní wọ́n pe Abdulazeez Fashola, èyí tó ń jẹ́ Naira Marley. Wọ́n ní wọ́n pe Owódùnní Elétùú tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry. Wọ́n ní wọ́n pe Owódùnní Ibrahim tí gbogbo èèyàn mọ̀ sí Prime Boy. Lórí ikú Ìléríolúwà Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Wọ́n ní lórí ikú Mohbad tí wọ́n ń tanná tó ń wádìí wípé ta ló pa ọ̀dọ́mọkùnrin olórin yìí, ta ló pa á. Wọ́n ní ọ̀rọ̀ kan àwọn tí wọ́n pè yìí, ìtorí ẹ̀ ní ẹ fi rí wọn ní ilé-ẹjọ́ magistrate coroner èyí táwọn ìgbìmọ̀ tó gbé kalẹ̀ ní Ìkòròdú. Wọ́n ní lábẹ́ Adédayọ̀ Ṣótóbi, wọ́n ní wọ́n ti pe gbogbo àwọn suspect yìí. Wọ́n tún fi ìjókòó míì sí October 25 o. Wọ́n ní kí wọ́n fi ara hàn ní ilé-ẹjọ́ o. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ wá sí ilé-ẹjọ́ ní on the 25th of October, ní 2 weeks time. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n pè, àwọn ní Prime Boy, Naira Marley and Sam Larry. Àwọn ni wọ́n ní kí wọ́n bá wọn ní ilé-ẹjọ́, wọ́n pàdé àwọn ní on the 25th of October. So àwọn ìgbìmọ̀ coroner ní kán bá wọn ní Ìkòròdú ní ọjọ́ yẹn. Wọ́n ní ìgbìmọ̀ coroner yìí ní àwọn fẹ́ kí wọ́n wá sí Ìkòròdú ní ibi tí àwọn tí ń ṣe ìpàdé yìí, pé kí wọ́n wá sọ ti ẹnu wọn, àwọn fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn. Wọ́n ní lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí ó fi di pé a pàdánù Mohbad, wípé àwọn fẹ́ kí wọ́n wá fi ọ̀rọ̀, àwọn fẹ́ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, àwọn dẹ̀ fẹ́ kí wọ́n wá sọ tẹnu wọn. Wọ́n ní coroner court tá à ń sọ yìí, wọ́n ní ojúṣe tiwọn ni láti ṣe ìwádìí gangan o. Wọ́n ní ìyẹn ò dí ìwádìí àwọn ọlọ́pàá lọ́wọ́ o àtàwọn lọ́ọ̀yà. Wọ́n ní ṣùgbọ́n àwọn coroner yìí, àwọn ni wọ́n ń ṣe investigation tí wọ́n ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ yìí, àwọn ń ṣe ìwádìí wọn. Wọ́n ní gbogbo ìwádìí tí àwọn ọlọ́pàá ti ṣe, gbogbo ẹ̀ náà máa kó lọ sí ilé-ẹjọ́ coroner yìí o ní on the 25th. Ó surround ikú olóògbé. Wọ́n ní èyí tó jẹ mọ́ assault, èyí tó jẹ mọ́ bully, èyí tó jẹ mọ́ ìjàkadì, wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n fẹ́ mọ̀. Wọ́n ní àwọn tọ́rọ̀ kàn wá wí tẹnu wọn. Wọ́n ní ọjọ́ 2 lẹ́yìn ni wọ́n fi next meeting sí tí wọ́n máa pàdé ní Ìkòròdú. That will be on the 25th of October. Ẹ̀yin èèyàn lé, mo ní kí n mú update yìí wá fún yín ni o. Ọlọ́run Elédùmarè á jẹ́ ká gba justice lórí ọ̀rọ̀ ikú Mohbad o. Share this video, like and subscribe. God bless you all.